Ẹ̀yin èèyàn mi, ẹ wá gbọ́, pàápàá jùlọ àwa tí a jẹ́ ọmọ Yorùbá, àwa aláwọ̀ dúdú báyìí. Ẹ wá gbọ́n táwọn òyìnbó, àwọn Bill Gates, àwọn world economist, àwọn tó ń control economy ayé, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n gbà lérò sí wa, ìyẹn ní ilẹ̀ adúláwọ̀ wa ń bí láfíríkà. Kí n tó sọ̀rọ̀ púpọ̀, ẹ jẹ́ bá mi wo fọ́nrán yìí náà, ẹ̀yin náà ẹ wò.
There's too many people on the planet we need to get rid of. In the words of Bill Gates, at least 3 billion people need to die. So we'll just start off in Africa. We'll start doing our research there, and we'll eliminate most of the Africans because they're deplorable. They're worthless. They're not part of this world economy. So they have their rights taken away, and they're suppressed and they're experimented.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ yẹn wípé àwọn ẹni yìí, àwọn tó jẹ́ pé ẹ̀yin ń jà fún, tí wọ́n bá lọ hùwà ọ̀daràn wọn nílùú mi, tó bá exterminate, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní commit genocide, wọ́n ń pa àwọn ìran kan run, ẹ máa wà lẹ́yìn wọn, bóyá nítorí ẹ jọ jẹ́ ẹlẹ́sìn. Mi ì fẹ́ dárúkọ ẹ̀sìn kankan mọ́, pàápàá jùlọ àwọn bigot, ẹ máa wà lẹ́yìn wọn. Ṣẹ́gbọ́n tọkùnrin yìí wí, Ọlọ́run ṣe inú mi dùn. Gbogbo èèyàn ló gbọ́ ọ̀rọ̀ tí ó sọ tó hàn kedekede báyìí, táwọn èèyàn rí, ó hàn kedere, àwọn èèyàn rí. Àmọ́ fún àǹfààní àwọn èèyàn mi kan fàlàyé tó yè kooro, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ ní Yorùbá sí lẹ́ẹ̀kan. Wọ́n ní èèyàn ti pọ̀ jù ní àgbáyé tí a wà yìí sí. Èrò pọ̀, èrò ti pọ̀ jù kọjá ní gbogbo ilé ayé. Ó ní àwọn ní ẹ̀tọ́, ó yẹ kí àwọn mú àwọn kan, káwọn gé wọn, káwọn dá ẹ̀mí wọn légbodò, ìyẹn nílé ayé tá a wà yìí. Ó wá ní ó tiẹ̀ tí ó wá kéré jù bí èèyàn tó tó 3 billion ló yẹ kí àwọn kó kúrò nílé ayé. Ó ní èèyàn tó tó 3 billion ló yẹ kí wọ́n kú kúrò nílé ayé. Ó wá ní àwọn táwọn bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan yìí, àwọn máa bẹ̀rẹ̀ láti ilẹ̀ Áfíríkà. Tọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan yìí, ilẹ̀ Áfíríkà, ilẹ̀ àwa adúláwọ̀ wa yìí, òun ni wọ́n máa bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi ṣí àwọn fọ́nrán yìí, wọn ò ní tì í lọ. Òótọ́ ọ̀rọ̀ ó pẹ̀lú ohun tí a ṣe ń lo Yorùbá kí àwọn nǹkan tá a fẹ́ máa sọ kó lè kárí, kó yé àwọn èèyàn mi ní ohun tó jẹ́ pé tí ò bá ń ṣe àwọn èèyàn tó bá ń gbé síbòmíì, àwọn ò ní gbọ́. Wọ́n ní pé àwọn máa bẹ̀rẹ̀ láti ilẹ̀ adúláwọ̀, láti ọ̀dọ̀ àwa Áfíríkà bíbá. Wọ́n wá ní àwọn máa, nítorí àwọn nílò láti máa ṣe research, àwọn ìwádìí oríṣiríṣi, ìyẹn ní ilẹ̀ Áfíríkà wa. Wọ́n ní ìdí nìyẹn tí àwọn ṣe máa kó àwọn àbí dá ẹ̀mí àwọn èèyàn, genocide náà ni o, àbí dá ẹ̀mí àwọn èèyàn lógbòdò. Àwọn nílò láti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìyẹn ní ilẹ̀ Áfíríkà, nítorí àwọn ẹni wọn ò ní ìwúlò. Alákọ̀ọ́kọ́, ó ní wọn ò tó iye kankan, máa wà worthless, wọn ò níye lórí. Ìyẹn àwọn èèyàn dúdú, wọ́n ní àníye lórí. Wọ́n ní pé a ò sí nínú ètò àbí ìgbìmọ̀ wọn àbí àwọn tí àwọn jọ ń ṣe àkóso ètò ọrọ̀ ajé ilé ayé, world. Ó ní Africans were not part of this world economic. That is just it. Wọ́n ní àwa èèyàn dúdú a sí nínú àwọn tí wọ́n ń kà mọ́ àbí tí wọ́n bá jọ ń ṣe ètò ọrọ̀ ajé ilé ayé rárá. Ó wá ní pé ẹ̀tọ́ wa, àní ẹ̀tọ́, wọ́n ti gbà kúrò ní ọwọ́ wa. Wọ́n dẹ̀ ti fi ọwọ́ tẹ̀ wá rì, wọ́n ti tẹ̀ wá mọ́lẹ̀, that we have been suppressed. Wọ́n ti fi ọwọ́ tẹ̀ wá mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ni yìí ń sọ, ọ̀nà tí wọ́n fi ń gbà ṣe ó pé oríṣiríṣi. Àti ń tú àṣírí yẹn, mi ì fẹ́ kó jọmọ́ ẹ̀sìn, àmọ́ àwọn bigot kan wọ́n á kàn jáde wá ní tí n bá ń ṣàlàyé nǹkan yìí pé àwọn ẹni yìí wọ́n ń ṣe ẹlẹ́sìn, àwọn ẹni yìí ò ń ṣe ẹlẹ́sìn, àwọn ẹni yìí ò ń ṣe ẹlẹ́sìn. Á ní ẹ̀ ẹrú Lárúbáwá, America is great. Ṣé wọ́n lè lọ rí Lárúbáwá? Ṣé o lè gba citizenship Iran? Ṣé o America? Nítorí orí àwọn kan ò pé. Wọ́n ń pa. Ẹ wo bó ṣe wọ Middle East tó ń dá àwọn kan lẹ̀ ń bẹ̀. Ẹ̀yin náà ẹ wo yìí láyé Buhari àbí ńgbà tí ààrẹ wa Tinubu kọ́kọ́ wọlé, ṣe rí ohun tí wọ́n ṣe? Wọ́n lọ kó àwọn kan lẹ̀ nínú ẹ̀wọ̀n, wọ́n kó wọn bọ̀ ní Nàìjíríà. Táwọn ènìyàn bá lọ dàbí ọmọ Ísírẹ́lì mọ́ wa lọ́wọ́ ńkọ́? Ǹgbà tá a gbà wọ́n pe Ghana, àwọn ìlú púpọ̀ ò gbà bọ̀. Ó dá mi lójú pé àwọn kan á ti gbà wọ́n dín jẹ́jẹ́ táwọn èèyàn nímọ̀ báyìí. Ẹ wọ́n ń ṣe oògùn, wọ́n ń ṣe ẹran wa. Ẹ̀rí tó máa ní pé COVID-19 dé, gbogbo yẹn wá gba abẹ́rẹ́. Ṣe rí, mo mú fọ́nrán kan wá ń jọ́ kínní àná tí mo sọ̀rọ̀ Ebola, ìyẹn ní Ìlú ní mo sọ̀rọ̀ Ebola ní Ethiopia táwọn yẹn yarí tán láwọn ò gba abẹ́rẹ́, tí mo ní ojú àwọ̀ èèyàn dúdú ti ń là. Wọ́n á dédé ní àìsàn kan ń ṣẹlẹ̀, àwọn dẹ̀ fẹ́ mọ báwọn ṣe máa tún ṣe, wọ́n á wá mú, wọ́n á wá fún yín lábẹ́rẹ́ àjẹsára, ọ̀tọ̀ lògùn, gbogbo ẹ̀ làwọn ẹ rí àwọn bandit, àwọn olóńkòbọ̀n fún bandit ń tà ń sọ fún yín látijọ́ yìí nìyẹn, àtàwọn terrorist, àwọn agbésùmọ̀mí, àwọn tó ń jínigbé, àwọn agbésùmọ̀mí, àwọn apààyàn bí ẹni kò ń sọ̀rọ̀ ẹ̀sìn, ètò wọn ni. Mo ní kí n ṣàlàyé lè kí gbogbo àjọ fojú wò. Kí lẹ́yìn náà rè pé ọ̀nà ó lẹ́rù pé wọ́n lè gbà máa ṣọṣẹ́ báyìí, torí wọn ṣáà ní yọ ìbọn àtọ̀bẹ kan máa dúró ní kálukú mọ́ inú ilé. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń gbà, wọ́n ti ń ṣe ti Middle East, àmọ̀gbà tó fẹ́ bẹ̀rẹ̀ tilẹ̀ Áfíríkà. Ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ bá mi fẹ́ràn ẹ̀. Kí lẹ́yìn náà rò ń gbà, kí lẹ gbà lérò nípa ohun tí arákùnrin tí mo gbé wáyìí tó wà lókè ẹ̀ tí mo gbé sójú fọ́nrán yìí, kí lẹ gbà lérò nípa ohun tí arákùnrin yìí sọ? Ẹ̀yin náà ẹ sọ èròǹgbà yín síbẹ̀. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube mi àti Facebook. Ẹ ṣé gan.